Mo wo interview yẹn báyìí, ó dàbẹ́ ni pé kí n mú òkò kí n sọ pa á láti
Ó fẹ́ fún Bàbá Ìjẹ̀ṣà lọ́rùn.
Látòrí fóònù bíbá. Now, ó bẹ̀rẹ̀, ó ní tẹ́ bá wo interview yẹn láti bẹ̀rẹ̀, ẹ rí i pé ó má ń lọ́rọ̀ èyí tó lọ ṣe lọ́dọ̀ lady yẹn ni o. Ẹ rí i pé ó mú àtàmọ́ má tamọ́ ni, rédèrèdè ráhùnráhùn ló ń sọ̀rọ̀. Even gan, tẹ́ bá farabalẹ̀ wo interview yẹn, ẹ máa rí wípé lady yẹn ń béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀ tí ò dáhùn, tó ń fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Tó ti yé yín now? Ó ní pé obìnrin yẹn ló pè ẹ́ pé Lagos State Government fóun ní script on child, minor or child molestation, pé kẹjọ wá act ẹ̀. Ok, ó wá débi tán ti ní kó wá act, ìwọ ọ̀gá actor o, tí ì ṣe pé ọjọ́ yẹn ló ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tábà lóun mọ bó ṣe ń ṣe ń bẹ́ o. Ó dé ibẹ̀, ó wọlé, ó rí àwọn crew kankan nílẹ̀ nílẹ̀ tó ti ready, ò rí wọn ti set camera, wọn set stage, wọn set anything fún ẹ̀. The lady was even asking him that day pé, ah, ìgbà tó ní kẹ́ wá act, kí ẹ gbàtẹ́ débẹ̀ ẹ̀ rí nànà wọn tán náà, wọn tán anything ẹ. Ó ní bẹ́ẹ̀ ni, ó fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Tẹ́ bá wo apá ibẹ̀ yẹn dáadáa, ó wọlé, ìwọ nìkan ṣoṣo gíogío, kò sí cameraman ńbẹ̀, kò sí director ńbẹ̀, kò sáwọn tó ń control anything níbẹ̀. Wọ́n dẹ̀ ó dẹ̀ jókòó, ó wá lóhùn act. Ẹ̀ máa gbọ́ o, torí tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dá o. Lagos State kínní tí gbogbo wọn dẹ̀ táwọn tán jáde táwọn wọlé lórí yẹn, wọ́n mọ nǹkan ṣe o. Esma tí gbogbo wa ṣe wà ń bíbà, a lè sọ yí pé inú kọ́ọ̀pù tá a bá fẹ́ bu omi, pé inú kọ́ọ̀pù la máa da omi sí. Tí ìjọba bá dé bí àbọ̀ ọlọ́pàá, ọlọ́pàá lè jẹ́ kó yé wa pé kò ń ṣe inú kọ́ọ̀pù náà ń domi sí, ẹ̀yìn ẹ̀ náà ń domi sí o. Tán bá dẹ̀ proof ẹ̀ fún wa, tá bá farabalẹ̀, á dẹ̀ rí wípé, ah, omi tí gbogbo wa rò pé inú kọ́ọ̀pù ni wọ́n ń dà á sí, ẹ̀ dẹ̀ rí pé kò bá ń dẹ̀ ṣe inú kọ́ọ̀pù o. Tíjọba bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ wọn kárakára tó máa mú ọpọlọ lọ́wọ́. Ó wá depend léwọ̀ tó bá ní case yẹn. Tó bá jẹ́ pé case yẹn ń ṣe case àgbájọwọ́ ṣe, táwọn èèyàn ò dìde sí case yẹn ń gbà yẹn, wàláì, àwọn ọmọ Nàìjíríà tó ń sọ pé wọ́n set ẹ̀ up yìí, àwọn ni wọ́n máa bẹ́, ni wọ́n máa ṣe tí wọ́n máa fi bury case yẹn mọ́lẹ̀. Náà mo wá padà síbi tó ti sọ pé òun act script ni, ó wá act tán, wọn àti sọ pé start, àbí ìwọ ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ní ó ti bẹ̀rẹ̀ sí ní act fún rẹ̀, because Princess ní òun sin àwọn tó wá mount camera yìí, ó lóun sìn wọ́n lọ kó tó dé ní director tó sọ fún ẹ pé ọ̀gá, iṣẹ́ yá, ìwọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fún rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní lá ọmọ lọ́wọ́, ọmọ lọ́mọ lọ́wọ́, lẹ́sẹ̀ lẹ́nu ní gbogbo ẹ̀. Ok, àwọn kan sọ pé ẹ ọmọ yẹn ló move closer to him. Bọ́mọ bá tiẹ̀ move closer sí ẹ, bí ìbá ṣe ń tó o ti ń ṣe tẹ́lẹ̀, arádà lè sáré yá ẹ, kó dẹ̀ ti sáré máa gbọ́wọ́ ẹ̀ sí ẹnu, gbọ́wọ́ ẹ̀ sí igi lá ọwọ́ ẹ̀. Nǹkan tó fẹ́ sáré ṣe ń bẹ̀ yẹn, ẹ mọ̀, ó fẹ́ sáré ṣe nonsense pẹ̀lú ọmọ yẹn, kẹ́ni tó sì yàn lọ tó dé, kó tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ gidi tán pé òun fún.
Wọ́n ní pé kó tó dé, Princess just tó ń sọ náà, ó ní torí pé Princess ò lè hold them, wọ́n ní ó ti fẹ́ yọ okó.
Òun náà ni, tẹ́ bá rántí nígbà yẹn lọ́n, Princess sọ̀rọ̀ yẹn náà wípé ìgbà tí òun rí wípé ó dìde, ṣé mọ̀ pé kámẹ́rà yẹn wà lórí fídíò Princess tó ń wò níta, pé ìgbà tó ń rí pé ọmọ yẹn dìde wọ kitchen lọ, ó dìde tẹ̀lé ọmọ yẹn. Meanwhile, wọn dẹ̀ mount kámẹ́rà sí kitchen lòun fi já wọlé kókó ìjáfara léwu. Tẹ́ bá dẹ̀ rí mi tó ti dìde yẹn náà, ẹ rí pé ó ti tú, ó ti ń tú ṣòkòtò.
Belt, bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wọ́n ní kó wá act ibẹ̀ yẹn náà ní o. Script tí Lagos State gbé fún ní lórí act yẹn, láìsí director, láìsí gbogbo àwọn tó jọ act o. Now, ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ok, àwa accept níbẹ̀ yẹn pé script lòun act, àbí? Ok, wọ́n wá mú ẹ, wọ́n wá gbá ẹ mú. Ìgbà tó ń gbá ẹ mú, àtúnrí fídíò yẹn náà. Àǹtí Àjọkẹ́, jọ̀ọ́, máa fẹ́ kẹ́ wá fídíò yẹn jáde. Tẹ́ bá sì fẹ́ máa ṣe case yẹn lọ, ẹ lè máa play fídíò ibi tó ti mú, tó ti ń jẹ́wọ́, tó ti ń bẹ̀ yẹn, tó ti ń bẹ̀, tó ti ní ayé ló ń ṣòun. Ẹ jọ̀ọ́ mà, tó bá èmi ní ẹ̀jìn ní gbogbo wa la wà ń bíbà, tó bá jẹ́ pé tòótọ́ script náà ní kó wá act, tí kì í ṣe tó jẹ́ tí kì í ṣe pé ẹ o mọ̀ọ́mọ̀ ṣe tó ń ṣe, tó bá jẹ́ wípé script yẹn lọ sí pé wá act o, ẹ jọ̀ọ́, nígbà tí Wọ́n mú ẹ tó ń gbá ẹ lójú, gbá ẹ nímú yẹn, kí ló yẹ kó máa tẹnu ẹ jáde? Ha.
Ìgbé Ibi iṣẹ́ la wá ṣe.
Lágbájá. Ṣé bó ní kí wá ṣiṣẹ́ ń bì báyìí ni? Ṣé bó ní kí wá àtì ní? Ha, kí lẹ ṣe? Bí ariwo tó yẹ kó fi bọnu nìyẹn. Ṣé bí àtọ́rọ̀ àwọn ẹlòmíì, ọpọlọ wọn ó ti jó, ọpọlọ ẹja ló wà lórí ẹlòmíì. Ṣé bí igbe tó yẹ kó fi bọ ẹnu nìyẹn pé, ah, ẹ mà gbà mí o, Princess, kí ó máa ti change nǹkan mọ́ mi lọ́wọ́. Ṣé bó ní kí n wá act ní tó róun sọ nínú interview yẹn pé àwọn act ni gbogbo bó ṣe ń romance ọmọ ọlọ́mọ yẹn, ó láwọn act ni. Òkè tó bá jẹ́ pé act ni nítòótọ́ nítòótọ́, ìgbà táwọn ń gbá ẹ lójú, gbá ẹ nímú yẹn, kí ló dé tó fi gbé ta pé ẹ mà gbà mí? Ṣé bó ní kí n wá act ní, Princess? Ṣé bá ń ṣe fíìmù ni? Ṣé bá kí ló dé tó ń jẹ́wọ́? Kí ló dé tó ń sáré ń confess? Kí ló dé tó ń kàbòròbò? Kí ló dé tó bẹ́? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ibi tí inú ẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bí mi níbi interview yẹn nìyẹn o. Now, n tó o bá ṣe, tó bá jẹ́ pé ò ṣe rí nísìnyí, bẹ́ẹ̀ ṣe wà nulẹ̀ yín bẹ̀ yẹn mà, kó má jẹ́ pé èèyàn kan wà nulẹ̀ tó ń bá yín gbé tó ti ń jí yín lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹni tó ń bá yín gbé òun jalè, kò jí yín lówó rí, kẹ́ wá mú àwọn owó kan kẹ́ kó sórí tébù, ṣe mọ̀ pé tí ò bá jalè rí, akọjá lọ akọjá bọ̀ lẹ́gbẹ̀ẹ́ owó yín ni?
Agbójú ni pé kí ló fẹ́ fà yín.
Ṣe mọ̀ pé kò ní mọ́wó yín ṣá?
Please help us to engage this life. Thank you, please.
Ṣe mọ̀ pé kò ní mú owó yín? Tó bá jẹ́ wípé Bàbá Ìjẹ̀ṣà ò ti máa ṣe kinní yẹn fọmọ yẹn tẹ́lẹ̀, kódà kí Princess lọ sí Ọjọ́ta, tó bá máa fi dé, wàá tọ́mọ yẹn bá move closer sí ẹ, wàá ní kí ló ń ṣe ẹ́ lágbájá? Bàbá ẹ̀ ni mo jẹ́ o. Ṣe bí nǹkan tó yẹ kó jáde lẹ́nu ẹ nìyẹn. Ṣé kán jáde kàìtà ìjáde tán kó o ti wọ́ ọmọ ọlọ́mọ? Definitely, bó ṣe máa ń wọ mọ́ra, bó ṣe máa ń wọ mọ́ra, bó ṣe máa ń wọ mọ́ra tẹ́lẹ̀ nìyẹn. Òun ló jẹ́ kó lè sáré tètè dùn mọ́ pé jẹ́ n sáré tún wọ mọ́ra, kí n tẹ̀ lọ́yàn, kí n fọwọ́ tẹ̀ kán tó kí ìyá ẹ̀ tó dé. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé tí wàá rí bí ẹlẹ́ẹ̀kejì tí gbogbo àwọn tọpọlọ wọn tó bá ní ọpọlọ ò tí wọn tí tọpọlọ wọn ò tí ì dìtẹ̀ já o ní Nàìjíríà, tó máa fi mọ̀ pé irọ́ ni interview tó lọ ṣe, òun ni wípé wá túbù ṣe gàdà, ó wá ní gbogbo àwọn tó ṣe wá bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀n àbí níbo ló ti ná wá bẹ̀ wọ̀n, ó ní gbogbo wọn wá confess, ó ní wọ́n wá ń confess ní inú ẹ̀wọ̀n tó wà, ó wá ní o dáríjì wọ́n. Ẹ jọ̀ọ́ mọ̀, èmi àtẹ̀yìn ní Nàìjíríà tá a jọ wà lédìí, case tí gbogbo tó ń gbóná lílùú, tí gbogbo ayé ní wọ́n parọ́ mọ́ ẹ, àwọn kan ìwà jáde pé tòótọ́ àwọn mọ̀ parọ́ mọ́ ẹ o, wàá ìdẹ̀ fi wọ́n sílẹ̀ kán máa lọ. Kò dẹ̀ sí àwọn media kankan ò dẹ̀ sí ní correctional center lọ́gbà ẹ̀wọ̀n tó wà mọ́.
Kọ́ rò pé àá.
Wọ́n wá pin wọn dáhùn pé so ẹ̀yin lẹ ti ọkùnrin ìdébí, ẹ̀yin lẹ jẹ́rìí èké sí ọkùnrin tí wọ́n fi mú.
Ṣe jàre, ẹ ṣe.
Ṣebí ṣe náà ìdẹ̀ máa kó àwọn wọ̀nyẹn láti ibẹ̀ lẹ́yìn máa kó wọn lọ sí kóòtù pé ẹni tó ojú aṣebi ti hàn ẹ́, wọ́n ìdẹ̀ wá toró ó náà pọ̀ tán wá confess, wọ́n ìdẹ̀ lọ bẹ́ẹ̀, pépà ò dẹ̀ gbé, news ò gbé, gbogbo ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀. Ibi tí mo ti wò pé ah, tó bá jẹ́ pé tẹ fóònù ṣe wọnú ẹ̀ ni, ó yẹ kéèyàn sáré wọnú bí ìjáde kó dùn mọ́ọ̀nì ní strong thing, kó mú ẹnu ẹ̀ yẹn kó lọ sẹ́gbẹ̀ẹ́, bóyá Orí ẹ̀ á lè pè wálé now.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan.
Èyí tẹ̀mí tún wá rí tó tún yà mí lẹ́nu, bàbá ìtẹ̀ sọ pé òun wà lọ́gbà ẹ̀wọ̀n lásìkò ìgbà yẹn, mi ò dẹ̀ rò pé ó tí ì ṣẹ̀wọ̀n gan gbà yẹn. Ńgbà tí ọkùnrin tán pa nífẹ̀ẹ́ yẹn, ó dàbẹ́ yẹn pé ó sì wà ní around, kò tí ì lọ ẹ̀wọ̀n, tí gbogbo ayé gbọ́ case yẹn, tí case yẹn wà obvious, tó wà glaring to everybody.
Ẹ ti Timothy.
Ó ìdẹ̀ ni wọ́n mú ọkùnrin yẹn wá lálẹ́ ọjọ́ yẹn. Òní ló bá ìdẹ̀ bọ́ṣọ ẹ̀ gbárágádá, ló bá fèpè bọ́nu pé tó ń bá mọ̀ nípa kínní tí nǹkan báyìí ṣe mo ní ha, inú tún run mí wá ń bẹ̀ yẹn. Mo ní ọkùnrin yìí, ibi tó lọ yìí, ó lọ kọ́ irọ́ mọ́ irọ́ dé ni, kò change o, kò sí ìyípadà kankan, kò sí ìyípadà kankan níbi tó lọ yẹn o. Now, ẹ tún wá wo eléyìí tí mo tún wá tún rí nílẹ̀ Yorùbá. Mo ti rí tó òkè tí bá tẹ̀ pàtó kọ́kọ́ kí rí dúró lórí tiẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ní wọ́n mú òun, ẹ máa gbọ́ o. Ó ní wọ́n mú òun, ó nígbà wọn á mú òun tóun wà ní ẹ̀wọ̀n, ó lóun wá ní Ọlọ́run tóun bá mọ̀ nípa ẹ̀, ó lóun wá ń búra kóun ó jáde. Ìjọ ṣáà ti mọ̀ pé ní tó bá lọ ẹ̀wọ̀n ó jáde ni.
Ṣe bí ìgbà tán ti mú ẹ yẹn, ṣe bí ìgbà tán ti mú ẹ tó ti ń fa case yẹn lọ́wọ́, tó bá jẹ́ wí kó fẹ́ búra nítòótọ́, ṣé bí ìgbà yẹn ló yẹ kó ti máa búra, kó ti máa bá ẹlẹ́dàá ẹ sọ pé, "Ẹlẹ́dàá mi, àdàbí tó bá jẹ́ pé mo ṣe kinní, àdàbí tó bá jẹ́ pé mo mọ̀ ń pa kinní, tó bá jẹ́ pé mi mọ̀ ń pa kinní, wá kó mi yọ lóríṣiríṣi ọ̀nà, má jẹ́ ń dèrò ẹ̀wọ̀n." Ṣẹ̀bẹ́ yá ìbá àdúrà tí mo mọ̀ téèyàn máa ń gbà nìyẹn. Nígbà tó ń wá dọ̀hún tán ló wá ní bóun bá ṣe é, bóun ò bá ṣe, kóun ó lọ láyọ̀, kóun ó bọ̀ láyọ̀. Àṣà tí mọ̀ pé ó lọ láyọ̀, ó bọ̀ láyọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wọ́n pa ẹ́ sọ̀hún ni? So therefore, ṣé ẹ rí mummy kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ti sọ̀kalẹ̀, wọ́n ní pé tó bá jẹ́ ìlú òyìnbó ni, pé interview tó ṣe, pé ṣe ni wọ́n á tún lọ náwó mu ṣọ́ọ́rọ́ṣọ́ wípé eléyìí ò tí ì yí padà. Tó bá jẹ́ márùn-ún tẹ́lẹ̀, bá wa fi bíi márùn-ún sí i. Bá jẹ́ márùn-ún bíi, thank you for the gift, tó bá jẹ́ 10 ti tẹ́lẹ̀, bá wa fi bíi 10 kún. Láti ó bá fi lo bíi 20 níbẹ̀, orí ẹ̀ á pé. N tó yẹ kán ṣe fún nìyẹn o. Náà nǹkan tí mo wá fẹ́ kẹ́yìn bloggers yìí kẹ́ ṣe, kí lè báwo lẹ ṣe lè ṣe tẹ́ máa petition Lagos State kí wọ́n revisit case? Kí ni yóò tí ì ká lára, kò tí máa yìí ò tí ì kẹ́kọ̀ọ́, kí wọ́n revisit case, kó wá lọ fi ẹnu ara ẹ̀ máa sọ níwájú adájọ́ interview tó ṣe. Bí àwọn adájọ́ yẹn bá ń ṣe mọṣẹ́ táyìn ṣe mọ́, táwọn ọlọ́pàá ò mọṣẹ́ wọn níṣẹ́ mọ́, tó ìfi jẹ́ wípé gbogbo nǹkan rí yẹn ṣe ló yẹ kán lọ dà sómi kán ní kì í ṣòun ló ṣe. Number another one, tó bá tiẹ̀ tún bá jáde bẹ́ẹ̀ yẹn, tó bá ní anything tó wá dá ẹ lójú, ṣe bí evidence ni obìnrin yẹn lò fún ìwọ náà, kó evidence ti tiẹ̀ jáde náà. Ah ah, voice note oríṣiríṣi tẹ́ ẹ jọ ṣe ǹgbà tó wọlé, àwọn crew member tó wà níbi tó ti fẹ́ lọ àti child molestation tán lé jáde fún ẹ, tó ìfiwákùwọ nìkan tó ń dá àti láìsí kámẹ́rà nínú ilé onílé, kó o kó gbogbo evidence yẹn jáde náà. Wàá dẹ̀ lọ, wàá kó lọ sí court, wàá sue Ìyábọ̀, wàá sue gbogbo àwọn tó wà nídìí case yẹn, wàá proof innocence ẹ, wọ́n á dẹ̀ lè yọ orúkọ ẹ kúrò nínú Lagos State record àwọn kíní.
Sex offenders.
Yes, àtàwọn ex-convict. Ó ṣe yẹn, ó wá bọ́ sí orí kíní, ó ń kọrin kiri, ó bọ́ sórí ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yìí gangan gangan, ó ń try láti tún parọ́ mọ́ Lagos State judiciary nìyẹn, wípé wọn mọṣẹ́ wọn níṣẹ́. Then ó yẹ ká tún sue correctional center ibi tó wà yẹn tí gbogbo àwọn èèyàn fi wá confess tẹ́ẹ̀dẹ̀ mú wọn sílẹ̀. Ó yẹ kán ìjọ àti àbí àwọn òṣìṣẹ́ aṣá wà ńbẹ̀ lọ́jọ́ yẹn, ó yẹ kán mú wọn kalẹ̀, ó yẹ kán sue gbogbo ẹ̀, kán sue ibi tó lòun wà yẹn, ibi tán ń gbé wọn lọ ẹ̀, ká má fi gbogbo ẹnu dárúkọ ẹ̀. Tó bá wá jẹ́ pé òun nìkan ló wà nínú gbogbo ọgbà yẹn lọ́jọ́ yẹn tí gbogbo àwọn tó ló wá confess tí wọ́n yìí fi wá tán, wá rí anybody lè mú wọn lẹ̀ pé sọ ẹ̀yin lẹ kó bá bàbá yìí ṣe rí i pé ó tún parọ́ mọ́ wọn níbẹ̀ yẹn. Ó yẹ kí Lagos State government kí wọ́n sọ̀rọ̀ lórí interview tó ṣe yẹn. If care is not taken, bóyá kan já ní warning, kan fún ní warning pé táwọn bá tún gbọ́ tó bá lọ grant interview kò ṣì kan, tó o bá lè kó evidence yẹn wá, kó wá fi sue àwọn people yìí, kó gba damages in billions lọ́wọ́ wọn. So ṣùgbọ́n nítorí pé ṣàwárí tàwọn tó ń sọ pé ẹ wọ́n fẹ́ ẹ̀ up ní wọ́n ṣe ni tábàlá àgbàlagbà nínú wọn, wọ́n ní àgbàlagbà ni, ẹ jẹ́ àfọ̀rọ̀ lọ. Ẹ jọ, ẹ mọ̀ bóyá rádaràda ló ṣe dàgbà ni, ẹ mọ̀ bóyá orí burúkú nírú ẹni bẹ́ẹ̀ ṣe dàgbà ni. Àwọn ọkùnrin tó ń sọ pé ẹ àtàwọn obìnrin náà tó tún sọ pé ẹ ojú ṣẹ́ẹ̀tì ni òkè ó da, ẹ jẹ́ ká gbà ládùúrà fún wọn pé irú tó lọ set up yẹn kó ṣẹlẹ̀ sọ́mọ tiwọn náà, kọ́mọ tiwọn kó mọ̀ wá jẹ́ pé ńlá ka ẹ̀ nìkan o, kán wá fi nǹkan yẹn kán fi fà á ya pẹ́rẹpẹ̀rẹ fún wọn, ká wá wo bó ṣe máa rí lára wọn. Nǹkan tí ojú gbogbo ènìyàn rí, afọ́jú gan rí kíní yẹn á mọ̀ pé ah ah, ẹ wá ń bọ́ síta. Àwọn gangan gangan ni wọn kì í jẹ́ kí àwọn èèyàn tó bá wà nírú ipò bẹ́ẹ̀ yẹn, tí wọn kì í jẹ́ kó rí justice.
Wọ́n lè sọ̀rọ̀ síta.
Wọn kì í jẹ́ kó rí justice, wọn kì í jẹ́ kó lè sọ̀rọ̀ síta. Mò ń sọ ní ẹ̀ẹ̀kan, tó bá yẹ pé case yẹn ò gba ibi tó gbà wá mà, táwọn èèyàn dúró gbágbágbágbágbá sídìí case, wàláì, ṣẹ́rí the rate tí àwọn èèyàn fi tán fi Put massive support fún bàbá jẹranjẹgùn yìí, wàláì wọ́n máa bury case yẹn ni. Ṣùgbọ́n torí pé ibi tí case yẹn gbà wá, ó ti gbóná jù, àwọn èèyàn ti bá ṣe ń gbabí làwọn èèyàn ń gbabí pèsè arẹ́dì lórí case. Òun ló jẹ́ kí ẹnìyẹn rí justice o. If not so, ọ ẹnìyẹn ìbá tí ìbá
Ẹ gbọ́ ní dé tó ní àwọn ex àwọn governor's wife kan ti lọ, wọ́n ti lọ bẹ̀bẹ̀, wọ́n ti gbé kúrò ní police station at that time làwọn ṣe lọ síbẹ̀ lọ ṣe gbogbo wèrè yẹn.
Ṣé ẹ tún wá rí, ṣe rí ilé ayé yìí, ẹ̀dá tọ́lọ́run bá ti fún ní oní lóòótọ́, wọn sọ fún àwọn ìgbẹ̀yìn àwọn ọ̀nà Iléṣà, Oǹdó, Èkìtì yẹn pé a máa ń lágídí.
Àjọkẹ́.
Lóòótọ́ ni, ṣùgbọ́n téèyàn bá tún wá ní agídí, ẹ̀dá tágídí tó bá ti bá tiẹ̀ jẹ́ nílé ayé yìí, orí burúkú ni o.
Fẹ́ máa
Ṣẹ́rí nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tí wọ́n gbé ẹ jáde tán, ṣe mọ̀ pé wọ́n tètè gbà, wọ́n tètè gbé meet up pẹ̀lú bail ẹ̀. Ìgbà tí wọ́n ti meet up pẹ̀lú bail ẹ̀ tó jáde yẹn, tó bá jẹ́ pé kì í ṣe àwọn olórí bí èèyàn bí onídìí bàǹbà tó ń tì lẹ́yìn, ṣe rí, tó bá jẹ́ wípé ènìyàn tó tí ò fẹ́ lọ sẹ́wọ̀n ni, ṣe ló yẹ kó lọ máa bẹ gbogbo àwọn tó wà ń di case yẹn káàkiri pé ẹ jọ̀ọ́, ẹ forí jì mí, ẹ ṣe gba, ẹ ṣàwọ. Wá gbé ẹ̀wù gbéraga wọ̀ lẹ́yìn ìgbà tán bail ẹ̀yìn, gbogbo wọn ń ṣe irọ́ ni. Ó wá ń wo comment, ó wá ń wo comment lórí social media, every gbogbo àwọn tó ń support ẹ̀.
Lóun náà Bá ń dùn lórí ẹ̀, bá ń wú.
Lórí ẹ̀ bá ń wú kọjú, lórí ẹ̀ bá wú ló pípípí kọjá aṣẹ́ ọwọ́ ẹ̀, ló bá ń wo comment pé "Ah, àwọn èèyàn kan ló support tó báyìí." Ló bá jókòó lé yẹn lórí, ló bá ń wo tàwọn bàbá onídìí bàbá bí ìdí obìnrin táwọn sọ pé you are not guilty, you are correct, You are this, you are that, ìwọ gangan gangan ló yẹ, ìwọ ló win ní.
Ayọ̀ mi máa ń lọ.
Ó wá ń wo tí gbogbo àwọn wọ̀nyẹn, ó wá jókòó rẹ́gẹ́dẹ́, ó wá dọ̀ràn tán, wọ́n wá gbé dọ̀rùn tán, ó wá ní à ó túbọ̀ fi gbé ta níwájú adájọ́ pé adájọ́ ó ní wá àtì ní, ó ní kí n wá àtì ní sẹ́, kì í ṣe ń tajọ sọ leléyìí. Ó ní kí n wá kó kí in fact tó bá yẹ pé tó bá ti ń ké bẹ́ẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ ọjọ́ yẹn tó ti ń pariwo tó bẹ́ẹ̀ yẹn, a máa rẹ́ni tó máa ní àà ẹ̀ẹ́dẹ̀ lísìn, ẹ jẹ́ ká gbé nǹkan tó sọ yìí yẹ̀ wò náà, ẹ jẹ́ ká tún wò ó nídàkejì.
That story doesn't even resonate.
Ó wá lọ wá dé tán. Ah, Nàìjíríà wẹ́, Ọlọ́run á tún Nàìjíríà ṣe o. Ẹ wò ó.
Thank you so much, ma.
Ọlọ́run kó ṣàánú wa.